Ǹjẹ́ a kú dédé àsìkò yìí, yóò dára fún wa lágbára Ọlọ́run Ọba. Ọjọ́ 12 nínú oṣù kẹsàn-án ńlòní jẹ́ ọjọ́ Ìṣẹ́gun. Ìròyìn fẹlifẹli ló dé sí ojú amóhùnmáwòrán yín láti ìkànnì ayélujára Fẹlifẹli TV. Fúnmi Adénúgà ni oníròyìn. Síwájú kẹ́ ẹ tó gbé ìròyìn ọ̀hún, ẹ jẹ́ ká dé òkè lọ́hùn-ún, à ń padà bọ̀.
Ìròyìn Fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà, máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà, ìròyìn fẹ́lifẹ́li ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, bàbá òun ló tún balẹ̀ gùdẹ̀ lásìkò tí bàbá òun tó gbéra kúrò ní orílẹ̀-èdè India níbi ìpàdé ọlọ́jọ́ péréte kan èyí tí wọ́n lọ láti ọ̀sẹ̀ èyí tó kọjá lọ́hùn-ún. Bàbá òun èyí tó gbéra kúrò ní orílẹ̀-èdè India tó balẹ̀ gùdẹ̀ sí orílẹ̀-èdè United Arab Emirates lánàá ti ṣe ọjọ́ Ajé fún ìpàdé kan eléyìí tó ṣe pàtàkì láàrin orílẹ̀-èdè wa Nàìjíríà àti orílẹ̀-èdè United Arab Emirates. Lára àwọn ọ̀rọ̀ èyí tó jẹyọ níbi ìpàdé ọ̀hún èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ṣe pẹ̀lú àwọn olùdarí orílẹ̀-èdè ọ̀hún ni wípé gbígbé gbèdéke àti ẹ̀gún tó ń ti àlè èyí tí wọ́n gbélé orílẹ̀-èdè Nàìjíríà lórí o fún lílọ bíbọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè yìí láti wípé kí wọ́n má lè wọlé jáde. Bákan náà, ọkọ̀ bàálù Etihad àti ti Emirates èyí tí wọ́n ti dáwọ́ iṣẹ́ rẹ̀ dúró látàrí àwọn owó kan eléyìí tó so orílẹ̀-èdè Nàìjíríà àti ọkọ̀ bàálù ọ̀hún tí wọ́n jẹ́ alákòóso rẹ̀ pọ̀, èyí tó fà á kí gbogbo nǹkan kí iṣẹ́ kó dúró wẹ́lò láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè United Arab Emirates. Ní báyìí, níbi ìpàdé èyí tó jẹyọ èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ṣe pẹ̀lú orílẹ̀-èdè ọ̀hún lánàá ni wípé ó rawọ́ ẹ̀bẹ̀ fún wọn o. Lẹ́sẹ̀kẹ́ náà ni àwọn aláṣẹ orílẹ̀-èdè ọ̀hún tí wọ́n sì ti gbọ́ ọ̀rọ̀ náà, èyí tí wọ́n ti pàṣẹ wípé ní báyìí àǹfààní ti ṣí sílẹ̀ padà fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti máa wọlé jáde sí orílẹ̀-èdè United Arab Emirates. Bákan náà ni ààrẹ Tinubu tún rawọ́ ẹ̀bẹ̀ wípé àwọn olùdarí tó ń ṣe kòkárí ọkọ̀ bàálù Emirates àti Etihad kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́wọ́ kan náà ni wọ́n sì gbé ẹ̀bẹ̀ ọ̀hún sí ààrẹ Bọ́lá Tinubu lẹ́nu o wípé ní kíá o, bí ọwọ́ ò ṣe gbọdọ̀ pẹ́ ní sáà kéèké, kí ọkọ̀ bàálù Etihad àti Emirates kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́wọ́ kan. Lára àwọn ohun tó jẹyọ níbi ìpàdé ọ̀hún ní orílẹ̀-èdè náà lánàá rèé. Látàrí gbogbo akitiyan ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lójúnà láti lè jẹ́ kí ohun gbogbo kó rọgbọ lábala ètò ọrọ̀ ajé àti okòwò kéékèèké tó fi mọ́ nílá o ní orílẹ̀-èdè yìí, ẹ̀ka iléeṣẹ́ ọba ti ìjọba àpapọ̀ èyí tó rí sí dídẹ́kun àti fífojú ṣùnùkùn wo àwọn iléeṣẹ́ ìyánilówó èyí tó wà lórí ayélujára tí a mọ̀ sí online application loans ni wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí o. Ìjọba àpapọ̀ èyí tó ń dáàbò bo ẹ̀tọ́ àwọn ènìyàn lábẹ́ òfin lórí gbígba ẹ̀yá owó lórí ayélujára o ni wọ́n ti sọ wípé ní báyìí àwọn ti ṣe àfikún àwọn iléeṣẹ́ ẹ̀yánilówó eléyìí tó tó bíi 37 tí wọ́n ti fi òfin dè báyìí. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, látorí mẹ́sàn-án ni wọ́n ti fi òfin dè, ṣùgbọ́n o gbogbo wọn ló ti di bíi 37 báyìí èyí tí wọ́n ti fi òfin dè wípé wọn ò gbọ́dọ̀ ṣiṣẹ́ o, wípé wọ́n yá èèyàn lówó tàbí wọ́n gba owó lọ́wọ́ ènìyàn, látàrí wípé àwọn àlàkalẹ̀ àti gbèdéke èyí tí wọ́n gbé fún àwọn iléeṣẹ́ ọ̀hún wọ́n kùnà láti lè bá ìjọba ọ̀hún lórí ìlànà náà. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ ọ́, díẹ̀ rèé lára àwọn iléeṣẹ́ ọ̀hún tí ìjọba àpapọ̀ tí wọ́n fi òfin dè láti ṣiṣẹ́ láti yá àwọn ènìyàn lówó lórí ayélujára, àwọn bíi Ncredit, Cash Door App, bákan náà Joy Cash Loan àti Easy Cash. Àrí Lucky Loan òun náà wà ń bẹ̀, Easy Naira wà ń bẹ̀, Naira Naira wà ń bẹ̀, Naija Loans òun náà wà ń bẹ̀, àti Games Loan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó fi pé 37. Ilé yìí tó ń ṣe kò kárí ọ̀rọ̀ epo bẹtiróòlù afẹ́fẹ́ ìdáná ní orílẹ̀-èdè wa Nàìjíríà, PENGASSAN, àwọn mà ni wọ́n ti kọ̀rọ̀ Jáde báyìí o bí ẹ̀písítẹ́lì eléyìí tó tóbi jàǹrànjàǹràn sí ìjọba àpapọ̀ lórí èròǹgbà wọn o lórí iléeṣẹ́ ìfọ epo ti Dangote èyí tó wà ní Lẹ́kí nílùú Èkó báyìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún ti jáde o, bẹ́ẹ̀ bá gbàgbé, iléeṣẹ́ ìfọ epo Dangote èyí tí ààrẹ àná Muhammadu Buhari tó káṣọ lójú rẹ̀ pẹ̀lú àwọn lẹ́nu lọ́rọ̀ ní orílẹ̀-èdè yìí àti ilẹ̀ adúláwọ̀ nínú oṣù karùn-ún ọdún tá a wà yìí, èyí tó wà ní agbègbè Lẹ́kì, níbi tí ẹni tó jẹ́ alága iléeṣẹ́ ìfọ epo ọ̀hún Aliko Dangote tóun náà ti bá àwọn ọmọ Nàìjíríà sọ̀rọ̀ wípé tí ó bá fi di ìparí oṣù keje sí ìbẹ̀rẹ̀ oṣù kẹjọ, iléeṣẹ́ ìfọ epo bẹtiróòlù ọ̀hún yóò bẹ̀rẹ̀ sí ní máa pèsè jálá epo eléyìí tó lé ní 600 ní jálá ní ojoojúmọ́ o, 650,000 barrel, eléyìí tí àwọn ọmọ Nàìjíríà sì ti bẹ̀rẹ̀ sí ní dunnú o wípé àwọn ó máa rí epo ládìtó àti àníṣẹ́kù. Sí ìyàlẹ́nu sí ọ̀rọ̀ tí àwọn àjọ PENGASSAN tí wọ́n gbé jáde o, wọ́n ní títí di wákàtí yìí àwọn ò tí ì rí dòrò epo kan láti iléeṣẹ́ ìfọ epo Dangote ọ̀hún. Pẹ̀lú ọ̀rọ̀ eléyìí tó sọ, ó dàbí ẹni wípé ọ̀rọ̀ ọ̀hún kò rí bó ti rí mọ́ o. Ìdí rèé tí àjọ PENGASSAN lábẹ́ ààrẹ wọn Festus Osifo eléyìí tó gbé jáde níbi tó ti gba ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́rọ̀ wípé ìdúró sí ìbẹ̀rù sí o, bí ọkọ̀ kan ò bá rè jìnrìn ó yẹ kí ẹgbẹgbẹ̀rún rẹ̀ kó lọ ní. Wọ́n ní àwọn ọ̀rọ̀ ìjọba àpapọ̀ láti lọ ṣe àtúnṣe àwọn ẹbú ìfọ epo tó jẹ́ ti ìjọba, pàápàá jù èyí tó ń bẹ nílùú Port Harcourt, kí wọ́n tún ṣe kí èyí ń bẹ̀rẹ̀ iṣẹ́ ní kánmọ́kóbò, ká má ṣe gbé ojú àti ara létí lé iṣẹ́ ìfọ epo Dangote pẹ̀lú bí iṣẹ́ ọ̀hún bó ṣe ń falẹ̀ lọ́wọ́ báyìí. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó ni wọ́n ti rọ́wọ́ tó ayédèrú alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá kan èyí tó ń pera rẹ̀ ní ohun tí ò jẹ́ ò ní ìpínlẹ̀ ọ̀hún. Ènìyàn ọ̀hún tí wọ́n fi ọwọ́ òfin mú tí orúkọ rẹ̀ jẹ́ Nwagu Emmanuel, òun ni wọ́n ní ó ń pera rẹ̀ ní alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tó gbìyànjú láti lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti wá gba àwọn afurasí oníṣẹ́ ibi kan sílẹ̀ lórúkọ ara rẹ̀ tó ń pè ní alábòójútó eyín Commissioner of Police, kó tó di pé àkàrà ó tú sí òróró báyìí o. Ọ̀rọ̀ ọ̀hún tí wọ́n gbé jáde lánàá ti ṣe ọjọ́ ajé ọjọ́ Monday láti ẹnu alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó SP Benjamin lórúkọ CP ti ìpínlẹ̀ Èkó Ìdòwú Owóhùnwá wípé ọ̀gbẹ́ni kan Nwagu Emmanuel òun ló sọ wípé alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ni òun o, òun sì fẹ́ gba àwọn afurasí kan sílẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ ti wá láti òkè. Wọ́n ní nínú ìwádìí àti àwọn ohun tí wọ́n béèrè lọ́wọ́ ọ̀gbẹ́ni Emmanuel fi hàn wípé ayédèrú pọ́nbélé ni pẹ̀lú ayédèrú káàdì ìdánimọ̀ àti àwọn aṣọ ọlọ́pàá eléyìí tó kó sọ́rùn. Ní ìgbà tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò ló bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́ àwọn ìrìn àjò tó ń ti àwọn ènìyàn tó fún ní ayédèrú àti àwọn aṣọ ayédèrú ọ̀hún tó fi ń pera rẹ̀ ní ohun tí ò jẹ́ o. Ní báyìí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó wọ́n ti fi arákùnrin ọ̀hún àti àwọn afurasí èyí tó fẹ́ wá gbà sílẹ̀ sínú àhámọ́ fún ìwádìí síwájú sí i. Lákòótán nínú ìròyìn wa fún tòní, gbajúgbajà òǹkọrin tàkasùfé ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà Rẹ̀mílẹ́kún Khalid Shafaru tí gbogbo èèyàn mọ̀ sí Reminisce alága ìbílẹ̀ Emma ló ti sọ̀rọ̀ jáde o wípé gbogbo àwọn ènìyàn èyí tó ń lo ayélujára láti fi ba orúkọ tàbí ìwà ọmọlúàbí ènìyàn jẹ́ láwùjọ o. Ó ní bí wọ́n bá ṣe ń ṣe fún dúdú tí wọ́n ṣe fún pupa, ó ní kí wọ́n dákun dábọ̀ kí wọ́n fi òun sílẹ̀ o, wípé ọ̀ká lòun o, ẹni bá tẹ òun ní ìrù mọ́lẹ̀ yóò rí ìjà ìjò. Alága eyín Reminisce tó sọ̀rọ̀ ọ̀hún lórí ìkànnì ayélujára rẹ̀ ló ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn ayédèrú aríṣẹ́máṣe tó jẹ́ wípé àǹfààní eléyìí tí wọ́n máa ń lò láti bà àwọn ènìyàn lórúkọ jẹ́ láwùjọ ni wọ́n ń wá kiri o. Ó ní ìdún lòun bóun bá kó wọnú wọn òun ó jáde ni o, àti pé bí àwọn bá sunkún o a máa ríran ni o. Ó ní kí wọ́n má ṣe ta ẹsẹ̀ àgẹ̀rẹ̀ wá sí ọ̀dọ̀ òun. Ó ní èyíkéyìí nínú wọn tó bá ta ẹsẹ̀ àgẹ̀rẹ̀ wọnú ẹbí òun tàbí inú iṣẹ́ òun láti bà òun lórúkọ jẹ́, ó ní onítọ̀hún òun yóò fi idán hàn, òun yóò sì jẹ́wọ́ ọmọ ìbílẹ̀ fún wọn. Reminisce tó sọ̀rọ̀ náà lákòótán ló wá gba àwọn ènìyàn lámọ̀ràn Wípé kí oníkálukú wa kí wọ́n máa ṣọ́ra ṣe láwùjọ, nítorí pé ní bá lórúkọ ń báyìí ńlàbùkún wá láti gbé ṣubú. Tó ẹ̀yin ará, ìròyìn fẹ́lifẹ́li kò ní jù báyìí lọ láti kànnì ayélujára wa títí dojúmọ́ ọ̀la tẹ́tùmá láǹfààní sọ́ọ̀tún ròyìn míì. Mo gbà á ládùúrà wípé ilé ò ní lé wa, ọ̀nà nínà wá, ojú wa ò ní fọ́ ò lágbára Ọlọ́run Ọba. Fúnmi Adénúgà lẹni tó mú ìròyìn wá sí ojú amóhùnmáwòrán yín. Eré àtayọ̀ láàtún fi pàdé o. Ẹ ṣeun gan ni o.
Ìròyìn fẹ́lifẹ́li TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà. Máa wò ó lóòrèkóòrè.